Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Welcome, Your Imperial Majesty. The Ikú Bàbá Yèyé is waiting to receive you. Yes.
Ọọ̀ni Ifẹ̀. Ọ̀jájá kìíní. Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì. Kábíyèsí o. Ọ̀jájá kejì. Kábíyèsí. Kábíyèsí o. Ọọ̀nìrìṣà. Kábíyèsí.
His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second, Ọọ̀ni of Ilé-Ifẹ̀.
Kẹ́ẹ̀rí àṣà.
Bẹ́ẹ̀ ni o.
Kẹ́ẹ̀rí àṣà, bẹ́ẹ̀ rí àṣà.
Onírúurú làṣà.
Kábíyèsí.
Ọ̀tọ̀ọ̀tọ̀ làṣẹ.
Bẹ́ẹ̀ ni. Kábíyèsí.
Ìdálù ń ṣèlú.
Bẹ́ẹ̀ ni, eégún ní gbowó òde Òṣogbo. Òòṣà ní gbatilẹ̀ bòmí. Kábíyèsí. Kábíyèsí. Ọọ̀nìrìṣà. Kábíyèsí. Wọ́n ń bá ọba Lámídì yọ̀ náà ní fún ti ayẹyẹ àjọ̀dún 80 ọdún yìí náà ni.
Ó tiẹ̀ mú àkíyèsí kan tí mo rí wálé.
Mo gbọ́.
Agogo yìí o. Ẹ ṣé.
Kábíyèsí.
Wálé.
Mo ń dáhùn.
If you watch very curiously, I stand to be corrected though, adé tó wà lórí kábíyèsí Ọọ̀ni, ó dàbí pé àkànṣe ni fún ti ayẹyẹ ọjọ́ ìbí ikú bàbá yèyé.
Àbẹ́ẹ̀ rí nǹkan bí.
Ah,
Ó dàbí nǹkan o.
Àbó rí rí lórí wọn?
Àbẹ́ẹ̀ rí yìí o.
Èmi náà ò rí rí o.
Àbẹ́ẹ̀ rí yìí o. Àbẹ́ẹ̀ rí àbí orí olókun.
Mo tajú kan, mo rí bàbá wa àgbà, àgbà òṣèlú, àgbàlagbà nínú àwọn Yorùbá, bàbá wa Ayọ̀ Adébánjọ. Àwọn náà ń tẹ̀síwájú, wọn fẹ́ wá kí ikú bàbá yèyé.
Kábíyèsí. Ẹ yà lọ́nà fún bàbá wa Adébánjọ.
Ẹ jẹ́ kí bàbá Adébánjọ ó kọjá o.
Ẹ jẹ́ wọn ó rí Aláàfin o. Ẹ máa wulẹ̀ bàbá. Kábíyèsí. Ìyá Dodo, ìyá Lẹ́kọ́tọ́, ìyá Màlábà, ṣé ń gbóhùn ẹnu mi o? Iṣẹ́ tá a bá rán kọ̀ ní kò jẹ́. Ọlọ́run ní jẹ́ ṣiṣẹ́ jẹ́ lónìí o, ẹ máa ṣàmín o.
Wálé Rufai.
Wọ́n dáhùn.
One thing makes me Very happy today. This is distinguished ladies and gentlemen. Ẹ bó ti ṣe.
Eriwo yà yàgò àyàtọ̀ ọmọ eriwo ọ̀sẹ̀ pé.
We like to reiterate that any moment from now, the Vice President of the Federal Republic will be joining us in company of the Chief Host, His Excellency, the Chief Executive Officer of Oyo State, Most Distinguished Senator Abiola Ajimobi. They're already on their way, and I know we shall all be happy to receive them.
Gbogbo àwọn ọmọ ọba pátá ní gbàlejò lónìí ọ̀làgbà látòrí Barrister Adéyẹmí tí lọ tí dórí skimẹ̀ ọ̀dà mi gbà ayẹyẹ tòní tó lé kíkà lẹ́yìn tá a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ayẹyẹ fún àjọ̀dún bàbá lọ́yọ̀ọ́, àtúnpè nìbàdàn bẹ́ẹ̀ ni.
We also have Chairman House Committee on Works, Honorable Abiodun. Orúkọ náà ṣàṣejì sí mi, tí n bá sí pé wọ́n sọ fún mi náà ni.
Wọlé jẹ́ àwọn.
Abiodun Tọ́gùn ìsìn wá sí o. Àgbà àgbà. Next, Chairman House Service Committee, Honorable Fatai Olùwà. Aha, ẹ ṣé. Next, Chairman House Committee on Youth and Sports, Honorable Adedamola Richard Kasumu. And of course, Honorable BC Yusuf. That's all from the Lagos State House of Assembly, led by the Speaker, Right Honorable.
Gbogbo ikọ̀ àwọn aṣòfin yòókù ni wọ́n kún wọn sòdí sí wá síbi ayẹyẹ ọjọ́bí kábíyèsí Ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí kẹta. Beloved Honourable Justice Ẹni Ẹ̀sán ọmọ kìí o. Honourable Justice O.O. Ọlátúnjí, Beloved, mo kí yín o. The Deputy Chief Registrar, Mama wa O.A. Ogun, tí wọ́n ti wà ní ilé ìgbìmọ̀ àti ìpínlẹ̀ wa rí, àti Barrister Káyọ̀dé Ọláníran Ògúnyìnlákí o, àkìíkàwọ̀.
Okiame, afọṣẹ, afọrẹṣẹwẹrẹ, erùbọ, ẹkùnpẹ́ nídọ̀sán, sún ò bàbá, aṣayẹ má sọ àsọ, Okiame, ẹkù, ẹkù. Distinguished ladies and gentlemen,
Bí mo gbọ́ gbogbo ẹ̀kọ́ gbẹ́kù.
We announce to you the arrival of Chief Mike Odeli, the Olorogun of Warri Kingdom. Also, a prince from Warri Kingdom, Prince Yemi Pius Emiko, a senior management staff retired of Chevron Nigeria Limited. We welcome you. Distinguished ladies and gentlemen, once more, we appreciate your presence. Thank you.
Ẹ fèdè yìí kí n gbọ́. Ó yẹ fèdè yìí.
Who are you? Tell us, we need to know you. Okay. Thank you, Honorable Barrister Oki David Eyitemi. Thank you very much.
Once again, Ogiame Ikenwoli the First, the Olu of Warri Kingdom. Welcoming all our people from Itsekiri. Itsekiri dede mo kí yín o, ẹ káàbọ̀. Welcome to Yoruba land, welcome to Ibadan land, welcome to your state.
Ṣe rí i pé ọ̀kan náà ní gbogbo wa. Wíwìkúwì ń jẹ́ òun àná, àmọ́ ṣá wọ́n ti pa òun dà o. Wọ́n ti pa òun dà báyìí. Ọba Lámídì wà ń kalẹ̀. Ahan. Ahan. Ẹ.
Ọba tó rìn tí gbogbo ilẹ̀ mì tìtì, Àtàndá òòṣà.
Ó dojú ẹ̀ nù.
Gbogbo ẹran tí káyé aborí gbogbo, òkèlè rabata tí nínú ọ̀kánjúà. Nílẹ̀
Ǹjẹ́ ẹ mọ̀ tí mò ń rí ní the beauty of traditions?
Fantastic.
Bẹ́ẹ̀ni, ẹwà àṣà àti ìṣe Yorùbá ń bẹ níbi tá a wà yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé ẹ̀ ń rí nǹkan? Ṣebí ń tẹ́ ẹ jókòó tì náà nù àṣà wa ni. Lámídì Ọláyíwọlá Ìgbò, Àtàndá Ìgbò, wọ́n wà ń kalẹ̀. Ọọ̀nìrìṣà Ọ̀jájá kejì, wọ́n wà ń kalẹ̀.
Wálé.
Olú tiwọrí, wọ́n wà ń kalẹ̀. Àṣà wà ń kọ́ lura wọn, ojú kan náà ni wọ́n wà ń tọ̀. A mà dúpẹ́ o.
Yes, I think Right Honorable Obasa is the chairman, Conference of Speakers in Nigeria. The Right Honorable
Alága gbogbo àwọn adarí ilé ìgbìmọ̀ aṣòfin àbí?
Lórílẹ̀-èdè Bẹ́ẹ̀ ni.
nílẹ̀ Nàìjíríà. Adarí ilé ìgbìmọ̀ aṣòfin tèkó, bàbá wa Ọbaṣá.
Bẹ́ẹ̀ni.
Àwọn alága.
Bẹ́ẹ̀ni.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ara tá à ń sọ rèé o. Ẹ wo compliance.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a sọ̀rọ̀ ní sẹ́rí nǹkan, sẹ́rí bá a lajú lẹ̀ yìí.
Welcome them, welcome them. Welcome them, welcome them. Yeah. Thank you, welcome.
Ladies and gentlemen, we would like to kickstart this program as I ask all of us please to stand for the national and the Oyo State anthems. Shall we all stand? Thank you.
Drop your camera. Stop camera.
Àdúrà ìbẹ̀rẹ̀. Ẹni tí yóò gba àdúrà.
Put one down and lift